Ẹ ti mú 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 mú.
I can't see my leg. I can't see myself.
Yaki level.
I can't see myself. I can't feel my leg. Ojú ti pàdé, ẹjọ́ ta ló máa gbé mi lọlé? I can't see myself. I can't feel my legs. Ojú ti pàdé, ẹjọ́ ta ló máa gbé mi lọlé? Mo ti jọgọ̀, ojú ti fẹ́ pàdé. Ẹsẹ̀ mi ti ga nílẹ̀ sẹ́ bí Mr. Ọdúnládé. Kó bẹ̀, mo ti jọgọ̀, ojú ti fẹ́ pàdé. Ẹsẹ̀ mi ti ga nílẹ̀ sẹ́ bí Mr. Ọdúnládé. Kó bẹ̀, mo ti jọgọ̀. Ojú ti pàdé, ẹjọ́ ta ló máa gbé mi lọlé? Mo ti jọgọ̀. Ojú ti pàdé, ẹjọ́ ta ló máa gbé mi lọlé?
Sọ íńtánẹ́ẹ̀tì ẹ̀yà kí n fẹ́ login. Ah, wọ́n ti pòwèrè pọ̀, wọ́n ti jọ́gọ̀, wọ́n ti mùmú kúmu, wọ́n ti fọ́kọ̀, wọ́n ti wọ́n ọmọ tó dùn bí fọ́kọ̀, tó máa ń jẹ bí egungun bọ́gà. Àti mú burúkutu, àti mú káíkáí, fi loud, we Arizona láíláí, àti wà online on the 5G, àti rí everything on the 5B. Kọ́lọ́mọ gbọ́mọ rẹ̀, if not, màá fọ́mọ rẹ̀, máa kó fún lólókè lẹ́gbẹ̀gbẹ̀ lónílẹ̀. Fọ́nrán mi gbọ́rùn ẹ̀ tí bá fi kọlù ẹ̀, wà dákú bẹ́ẹ̀ ní kó síwájú mọ́lù ẹ̀. Sista, ọlẹ́ láì kan play, ló da, èmi gan láì kan play, màá kọ́ jágajàga, màá kọ́ jákujàku, màá tẹná wọlé kọlẹ̀ tó ṣàkúṣàkú.
Mo ti jọgọ̀, ojú ti fẹ́ pàdé. Ẹsẹ̀ mi ti ga nílẹ̀ sẹ́ bí Mr. Ọdúnládé. Kó bẹ̀, mo ti jọgọ̀, ojú ti fẹ́ pàdé. Ẹsẹ̀ mi ti ga nílẹ̀ sẹ́ bí Mr. Ọdúnládé. Kó bẹ̀. Ọmọ àṣẹ ló ń pẹpẹ mọ́mí ẹni sísítà. Ọmọ pásítọ̀ bìlífà, ìwọ náà ti lọ lálẹ́ bí jíjà. Àfààní dájẹ́rúkà ọtí kẹgbẹ́kẹgbẹ́ ọtí náà fa ṣíṣà. Kókù ló máa mú tẹ́lẹ̀, ó ti lọ gbẹ́nu sí bèbí ọkù. Ṣọ́ọ̀ṣì máa ló dágbére Deborah, kí ló wá lọ sọ́nà klọ́ọ̀bù? Ìwọ nìkan ló mọ 57, ìwọ nìkan ló mọ Quilos, ìwọ nìkan ló máa wà nínú best lady Toyota even gan Hilux. Ọjọ́ dúdú ṣá ni wọ́n fi gbowó wọ́n chọ́ọ̀ṣì ṣe thanksgiving lọ́dọ̀ Jesus. Lámbà ti pọ̀jù lẹ́nu ẹni bolo ti máa rí Zlatan abeg you no kill us. Mo ti jọgọ̀, ojú ti fẹ́ pàdé. Ẹsẹ̀ mi ti ga nílẹ̀ ẹsẹ̀ bíi Mr. Ọdúnládé. Kó bẹ̀, mo ti jọgọ̀, ojú ti fẹ́ pàdé. Ẹsẹ̀ mi ti ga nílẹ̀ ẹsẹ̀ bíi Mr. Ọdúnládé. Kó bẹ̀.
Amali Izeko, Zlatan ọmọ ìbílẹ̀ Izeko. Kó ń bẹ̀, mo ti fa wèrè o. I can't see myself. Mo máa jẹ ayé yìí gan 'cause I can't come and kill myself. Cigar no good but ó dà pé loud is good for the health. Baby, don't you trust me, trust me, I don't trust myself. Sister Linda, à ń pè yín náà. Ó gbé kinní mi sẹ́nu, ó ní kó tẹ̀sí bí Rabina. Legwork, arẹ́sẹ̀ jábàtà. Arápárẹ̀ gangan, Mr. Jago má pa mí nà.
Mo ti jọgọ̀, ojú ti fẹ́ pàdé. Ẹsẹ̀ mi ti ga nílẹ̀ ẹsẹ̀ bíi Mr. Ọdúnládé. Kó bẹ̀, mo ti jọgọ̀, ojú ti fẹ́ pàdé. Ẹsẹ̀ mi ti ga nílẹ̀ ẹsẹ̀ bíi Mr. Ọdúnládé. Ojú ti pàdé, ẹjọ́ ta ló máa gbé mi lọlé? Mo ti jọgọ̀. Ojú ti pàdé, ẹjọ́ ta ló máa gbé mi lọlé? Kapa ìjùmọ̀ rẹ̀ mẹ́rẹ̀ chupako.
Ẹ ti mú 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 mú.
I can't see my leg, I can't see myself.
Yaki level.
I can't see myself. I can't feel my leg. Ojú ti pàdé, ẹjọ́ ta ló máa gbé mi lọlé? I can't see myself. I can't feel my leg.